Ìgbàlà mo dé o, mo dé láti yìn ọ́ o, torí ìwà níbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Ọba ìgbàlà mo dé o, alágogo ọ̀run o, ìwọ ni mo fọpẹ́ fún. Ẹlẹ́bùrú ìkà o, ìyìn yẹ o, àjíǹde àti ìyè ògo yẹ ọ́ bàbá. Ọba ìgbàlà mo dé o. Kábíyèsí ògo ló yẹ o. Kábíyèsí ògo ló yẹ o. Ọlọ́run ayọ̀ mo mọ́ pa mi wá. Kábíyèsí ọba lágbádá iná o. Ògo ògo. Kábíyèsí ògo ló yẹ o. Ògo ògo.
Kábíyèsí ògo ló yẹ o. Ọlọ́run ayọ̀ mo mọ́pẹ́ mi wá. Kábíyèsí ọba lágbádá iná o.
Kábíyèsí lọ́ba tí mo mọ̀ tó mọ̀ mí. Kábíyèsí lọ́ba tí mo mọ̀ tó mọ̀ mí. Òun lọ́ba fún mi lálàáfíà kí mi yóò àyìyàn títí dàlẹ́ o. Ká fògo
F'Olúwa o, ká tún fìyìn f'Olúwa. Ká fògo f'Olúwa o, ká tún fìyìn f'Olúwa. Ọba aláyọ̀ ló bá wa ṣe o, ògo ni f'Olúwa.
Ọba aláyọ̀ lọ́ba mi, gbogbo ìdílé Jésè o. Ọba tó tó fọlá fún, àfògo fún wa o, àfìyìn fún wa, ìwọ ló mọ̀ mí o. Kábíyèsí lọ́ba tí mo mọ̀ tó mọ̀ mí, òun lọ́ba fún mi lálàáfíà kí mi yóò àyìnyàn títí dàlẹ́ o.
Ká fògo f'Olúwa o, ká tún fìyìn f'Olúwa. Ká fògo f'Olúwa o, ká tún fìyìn f'Olúwa. Ọba aláyọ̀ ló bá wa ṣe o, ògo ni f'Olúwa.
Àdúrà mẹ́ta mo gbà yí sórí mi o, kémi má ròfo, kémi má pòfo, kémi má mọ̀gúnlẹ̀ sébùté òfo. Àdúrà mẹ́ta,
Àdúrà mẹ́ta mo gbà yí sórí mi o.
Àdúrà mẹ́ta, àdúrà mẹ́ta mo gbà yí sórí
mi o. Kémi má ròfo, kémi má pòfo, kí mi má mọ̀gúnlẹ̀ sébùté òfo.
Agbákanlólúwa kò ní jogún òfò, dá mi lójú o. Ṣáàtì ní ìgbàgbọ́ nínú Jésù. Ohun gbogbo tó bá ti béèrè fún o, ó di dandan kó fún ẹ. Òun ló tó gbójúlé o, òun ló tó gbọ̀kànlé o. Miracle worker, omnipotent o. Àdúrà mẹ́ta.
Àdúrà mẹ́ta mo gbà yí sórí mi o.
Kémi má pòfo,
Kémi má ròfo, kémi má mọ̀gúnlẹ̀ sébùté òfo.
Kémi má fagúnlẹ̀ sébùté òfo láyé.
Kémi má mọ̀gúnlẹ̀ sébùté òfo.
Kémi má magúnlẹ̀ sébùté òfo. Kémi
má mọ̀gúnlẹ̀ sébùté òfo.
Ó dópin láyé mi o, ó dópin. Ó dópin láyé mi o,